Àǹtí Yínká, ẹ káàsán mà, ẹ kú iṣẹ́ mà o. Olúwa ràn yín lọ́wọ́ o lórúkọ Jésù Kristi. Ayé tiyín náà ò ní bàjẹ́ o. Ilé onílé tẹ̀ ń túnṣe, ilé tiyín ò ní dàrú o. Olúwa dá àwọn ọmọ yín sí, àwọn ọmọ yín ò ní ṣíléyà o. Àǹtí Yínká, ẹ jọ̀ọ́, mo jẹ́ ẹnìkan tí ara ò kì í move. Ara mi ò kì í move sókùnrin rárá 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 rárá. Ara mi ò kì í move sókùnrin. Tó kémi àtọkùnrin bá ń sọ̀rọ̀, a lè jọ máa sọ̀rọ̀. Tó bá tẹ̀ tí ń di wípé ó yá, jẹ́ ká lọ sórí bẹ́ẹ̀dì, ó máa ń ni mí lára ni, ẹ̀rù máa máa bà mí ni. Ẹ̀rù máa máa bà mí ni. Ara mi ò kì í move. Okó kì í wù mí dó rárá rárá. Okó kì í wù mí dó. Bóyá mò ń wò bóyá torí pé ọkùnrin tí mi ní lọ́dọ̀ ni, ṣùgbọ́n ṣá, ó ti pẹ́ o láti kékeré mi pẹ̀lú mo ṣe dàgbà tó mo ti wà ní ọmọ ọdún 55, ṣùgbọ́n okó kì í wù mí dó. Ara mi ò kì í move sókùnrin. Ẹ jọ̀ọ́, tẹ bá rí nǹkan tẹ lè ṣe fún mi, mo fọlọ́run bẹ̀ yín. Ọlọ́run á ràn yín lọ́wọ́ mà.
Ẹ káàsán, Àǹtí Yinka. Lórí program eléyìí tẹ́ post sí pé ṣáájú kan ẹ̀hún, ṣé èèyàn jẹ́ ìkan lára àwọn tí ara wọn kì í move lóbìnrin? Yes, Àǹtí Yinka, I'm one of them. Yes. Bí mo ṣe wà yìí, mo lè dúró ọdún 10. Rárá o, ara mi ò kí ń move. Yeah, ara mi ò kí ń move at all. But tí ọkùnrin bá ní ó yá ká ṣeré normal. Tá bá ti wà lórí pápá, tá tí ń ṣeré, tó ti ń fi ọyàn mi ṣeré, tó ti ń fi clitoris mi, tó ti fi ń ṣeré, tó ti ń fi idọ̀ mi ṣeré. Yes, ara mi máa ṣe máa move. That is me. Ara mi ò kí ń move, mi dẹ̀ mọ nǹkan tó fà á.
Godmother, ah, ara ti kú báyìí o, kò ń gbé fúkẹ́ o. Ọkọ tá a ti ẹ̀fẹ̀ gan kò méré ṣe, kò lè kiss yín, kò lè romance yín, kò lè suck yín. Àtúníkárẹ́ lòmíì náà, ìyẹn ò lè suck. Ìtó tiẹ̀ wá lè suck, ọ̀nà ẹ̀ jìn sí mi. Àwa kẹ̀ ló jẹ́ pé oníṣẹ́ ni ọ̀nà má ṣe wá lóníṣẹ́. Ká tó jókòó sí ṣọ́ọ̀bù aráyé. So ara ti padà kú o. Ara ti kú padà o. Kò tiẹ̀ move rárá. Bá dẹ́dọ̀ kó kákọ̀dọ̀ for fun ni. Ààrẹ ni tó máa gbé wa débẹ̀. Torí àwọn smellos lọ́wọ́ tó wà lábẹ́òkúta yìí.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Láàárọ̀ yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí gbogbo àwọn tẹ rí voice note wọn tí wọ́n sọ wípé ara wọn ò kí ń move, ara wọn ò kí ń move. There's something tí Psychology Today tó sọ nípa sexual desire disorder. Ọ̀pọ̀lọpọ̀ kìíní yìí, nítorí pé ẹ̀ kí ń kọbi ara sí, àìsàn ni, it's a psychiatric condition ni, débi wípé obìnrin kan máa wà, kò tiẹ̀, ara ẹ̀ ò ní máa move tó fún okó, kò tiẹ̀ ní máa ronú okó, kò ní máa nǹkan tó jẹ mọ́ okó kò ní sí nínú ẹ̀. And wọ́n sọ wípé bó ṣe wà lọ́kùnrin, bó ṣe wà lóbìnrin, bẹ́ẹ̀ náà ni ó wà lọ́kùnrin. And ó yẹ kí obìnrin bẹ̀rẹ̀ sí ní fúnra tí irú nǹkan báyìí bá ti ń last for 6 months, nítorí pé àwọn World Health Organization sọ wípé kí obìnrin máa dámira, ó wà lára àwọn nǹkan tó ń jẹ́ kí ìlera kó dé fún obìnrin. So nígbà tóbìnrin bá wà tó jẹ́ wípé every time wàá máa sọ pé okó òwò ẹ̀dọ́, ara ẹ̀ ò move, nǹkan kò ṣe é, ó yẹ kó mọ̀ pé there is a problem. Oríṣiríṣi nǹkan ló máa ń fà á tí okó tí ò kì í fi ń wu obìnrin. Tó bá ti rí pé ní gbogbo àwọn ọkàn ẹ, nǹkan tó fi máa fún wọn pé ó ti ní sexual desire disorder, which is SDD, or ẹ dẹ̀ lè pè ní SD, sexual disorder, but it's sexual desire disorder, SDD. Nítorí àwọn nǹkan tí obìnrin máa fi mọ̀ pé òun ti ní problem, tí obìnrin bá wà tó yẹ pé gbogbo nǹkan tó wà ní gbèsè ayé ẹ̀, kò kí ń ronú okó, kò kí ń tiẹ̀ kí ń mix okó, kò tiẹ̀ lè, kò kí ń think of fantasy, kò kí ń ronú pé bóun ṣe, kò tiẹ̀ kò ní lè lọ pe ọkọ ẹ̀ pé àwọn fẹ́ dóra wọn, kò kí ń ronú gbogbo intention ẹ̀, kò sí feelings okó, kò ronú pé bọ́n ṣe máa, kò tiẹ̀ ronú nǹkan kan bẹ́ẹ̀ yẹn, kò mọ̀ pé ó ti ní SDD ni, kò mọ̀ pé ó ti ní SDD. Kí làwọn nǹkan tó dẹ̀ máa ń fà? Hormones máa ń fà bẹ́ẹ̀ ni pé kí hormones obìnrin má balance, ó máa ń fà. Tí obìnrin bá ti wà abused rí, tẹ́ pé wọ́n ti abuse obìnrin rí, ó máa ń fà. Tí obìnrin bá jẹ́ pé partner ẹ̀ ó jẹ́ tẹ́ pé gbogbo ìgbà tó bá ti do ló máa ń fún ní problem, ló máa ń fún ní pain, ó máa ń fà. Tí obìnrin bá ti ní History of emotional abuse. History of emotional abuse náà máa ń fà, bóyá o ti wà nínú marriage kan rí tó fún ẹ ní problem. Medication side effects náà máa ń fà. Ọ̀pọ̀lọpọ̀ wa máa ń rò bóyá tá a bá mu alcohol, pé alcohol máa ń boost, ó máa ń fẹ́ jẹ́ pé kéèyàn dóko. Bí alcohol ṣe máa ń push ẹ láti dóko, bẹ́ẹ̀ náà rate tó fi push ẹ tó fi wà horny, rate yẹn náà ló máa fi drop ẹ. So alcohol kì í ṣe remedy sí obìnrin tí ara ẹ̀ ò bá kí ń gbé fúkẹ́, torí mo ti gbọ́ nínú voice note kan táwọn obìnrin kan sọ pé táwọn bá mu ọtí díẹ̀ o, ara àwọn máa le. So gbogbo àwọn nǹkan tí ó yẹ kí obìnrin kó máa wá sọ́kàn obìnrin, a matured woman tó lọ́kọ ńlé àbí tó ní boyfriend ńlé, tó yẹ kó máa wá sọ́kàn ẹ̀ nípa ọ̀rọ̀ okó dídó, tí ò bá ti wá sọ́kàn ẹ̀, kó mọ̀ pé ó ti ní sexual desire disorder. Bóyá o ò kí ń ronú okó, o ò kí ń ronú fantasy, ara ẹ̀ ò kí ń gbé fúkẹ́, kó mọ̀ pé ó ti ní disorder yẹn tó dẹ̀ ní psychotherapy, or there is a medication tó ní pé irú àwọn tó nínú problem yìí tó máa ń lò, wọ́n máa ń pè ní filbasirin or wọ́n máa ń pè ní filbasirin. Èmi ò recommend ẹ pé kó lọ lò ó, but mo mọ̀ pé téèyàn bá lọ rí sexual therapist or sex therapist, mo mọ̀ wípé it's a thing tẹ́ pé wọ́n lè recommend fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin tẹ́ pé ẹ̀ kí ń lè béèrè lọ́wọ́ ọkọ yín pé fẹ́ dóko, wọ́n á tún sọ pé ó yá, ẹ máa sá pé ẹ ṣe. So it's something, it's a disorder, it's a problem. Kò ń ṣe nǹkan tó yẹ pé, because ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé ṣé okó wá jẹ́ oúnjẹ ni? Okó yẹ kó jẹ́ oúnjẹ fún ẹ, okó yẹ kó jẹ́ oúnjẹ fún ẹ níwọ̀n tó yẹ pé World Health Organization ti sọ wípé kí obìnrin máa damira, ó wà lára nǹkan tó máa ń fa ìlera fún obìnrin, pé omira dídà, ìlera, ó wà lára ìlera fún obìnrin. So oúnjẹ ló yẹ kó jẹ́ sí ẹ. Ó yẹ kó wá ọ̀nà tó fi máa damira lóòrèkóòrè, pàápàá tó bá ti tó èjì kan. And then tó bá dẹ̀ dàbẹ́ ni wípé irú nǹkan báyìí, bóyá o jẹ́ nìkan tí gbogbo bí ọkọ ṣe ń ṣe okó dídó kàn máa ń rùn sí ẹ, ó yẹ kó máa suspect mental problem, because depression máa ń fà, anxiety máa ń fà. Tí èèyàn bá lo medication, tí prolactin level èèyàn tó bá high, ó máa ń fà á kí libido èèyàn drop, kí èèyàn má tẹ̀lé ronú pé bóyá òun fẹ́ dóko. Even the stress in relationship, bóyá tó bá jẹ́ the type tó pé ọkọ ẹ bóyá 2 2 minutes ni, bóyá 3 3 minutes ni, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó lè fa stress fún ẹ. So gbogbo irú àwọn nǹkan báyìí, nǹkan tí mò ń try láti introduce sí àwọn èèyàn ni pé ẹ má rò bóyá dókítà alábẹ́rẹ́, dókítà malaria ẹ̀ tó ń wo malaria, doctor tó wo diabetics, doctor tó wo hypertension, doctor tó wo heart disease, òun nìkan lẹ need. Ẹ ní láti máa rí sex therapist, ẹ ní láti máa rí àwọn tó ń ṣiṣẹ́ fún ọ̀rọ̀ okó dídó, because mo sọ fún yín pé tẹ bá wo irú there's something called orgasm disorder. Ẹlòmíì, obìnrin mi wà tẹ́ pé nígbèésí ayé ẹ̀ kò damira rí, kò tiẹ̀ mọ̀ pé wọ́n ń damira, kò mọ nǹkan kan tó ń pè ní damira. Orgasm disorder ni. Àwọn World Health Organization dẹ̀ ti sọ wípé orgasm disorder is a problem fún obìnrin, wípé kí obìnrin máa da omira, ó wà lára nǹkan tó mú ìlera wá fún obìnrin. So tó bá jẹ́ the type tó kì í think about okó dídó rárá, tó kì í think about pé kò tiẹ̀ ní fantasy, tó kì í think about pé àtọkọ mi bá dé lálẹ́ yóò máa dó mi, tó kì í think about wípé mo fẹ́ dóko, tó ò lè lanu sọ fún ọkùnrin ọkọ ẹ àbí boyfriend ẹ pé kó wá dó ẹ, tó dẹ̀ ti wà bẹ́ẹ̀ for 6 months, consecutive months, tẹ́ pé o ò tiẹ̀ o ò rò ó wípé ah, mo fẹ́ ṣe, kó mọ̀ pé o ti ní sexual desire disorder. Ẹ lè má kà kún. Mo sọ fún yín pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo àwọn kinní ló wà researchable. Mo kàn máa ń ẹ mọ̀ complacency, mo kàn máa ń wò pé jọ kò need, but mo sọ fún yín wípé gbogbo ẹ̀ ló wà researchable. You can go and read about sexual desire disorder, you can go and read about orgasm disorder. Bóyá irú ẹ̀yin tí ẹ ò kí ń damira, tó dẹ̀ ti wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, because ìyẹn póríṣiríṣi, situational wà, acquire wà, àti like acquire orgasm disorder, situational orgasm disorder ó wà. Mo ò rántí ìkẹta mọ́. Àmọ́ it's a thing tí mo máa sọ. Ríro acquire yẹn, irú situational yẹn, ìyẹn mean wípé bóyá ó ní particular ọkùnrin tó máa ń damira pẹ̀lú.
Àbí particular ẹni, àbí èèyàn kan tó máa dó ẹ tó máa damira. Acquired mean pé o ti ń damira tẹ́lẹ̀, ńgbà tó wá yá, o ò wá damira mọ́. Irú yẹn sì a máa wò kí ló fà á. Then the third one mean pé o ò tiẹ̀ damira rí rárá rárá láyé ẹ̀. So mo sì máa gbé orgasm disorder wá, but mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé orgasm, tí obìnrin ò bá kí ń damira, World Health Organization sọ wípé kò ń ṣe nǹkan tó dára, pé because tí damira wà lára nǹkan tí ó mú ìlera wá fún obìnrin. Sexual desire disorder, ó tó bá ti di wípé obìnrin wà for good 6 months nínú ilé, o ò ronú, o ò ronú okó, o ò ronú fantasy tó lè mú ẹ dóko, o ò ronú, o ò pe ọkọ pé kó wá dó ẹ, o ti wò ó pé kò kí ń ṣoúnjẹ for good 6 months, kó mọ̀ pé o ti ní sexual desire disorder. Nǹkan tó dẹ̀ lè fà á, medication lè fà á, other psychiatric diagnosis lè fà á, bí depression àbí anxiety. Even àwọn tó ní schizophrenia gan, ó depend tó bá ti wà catatonic, tó yẹ pé nǹkan òyìn tó ti strong gan, ó ṣeé ṣe kó ní sexual desire disorder. Then medication side effect lè fà, because àwọn medication mi máa ń increase the level of prolactin. Tí level of prolactin bá ti increase, ó ṣeé ṣe kí èèyàn máa ronú pé bóyá èèyàn fẹ́ dóko. Èèyàn ti ní sexual desire disorder náà ni. So ìwọ tó bá ti find ara ẹ gẹ́gẹ́ bí obìnrin nínú ilé, tó ò ronú okó, tó ò ronú fantasy, tó ò tiẹ̀ gbé súnmọ́ ọkọ ẹ for 6 months, tí wọ́n ń gbé súnmọ́ ẹ tó ń sá, tí wọ́n ní kó wá dóko tó ń sá, tó fọwọ́ kọ ẹ̀ tó ló ń ha ẹ́ lára, tí kò dẹ̀ síjà, tí ara ẹ̀ ò kí ń move, tí ara ẹ̀ ò kí ń gbé fúkẹ́, ó yẹ kó lọ wá sex therapist tó máa ṣàlàyé ara ẹ̀ fún. O ní psychotherapy, o nídìí kó wá sí ọ̀rọ̀ ara ẹ̀. O ti ní SDD. Honestly, ẹ lè má kàkún because mi ò sorry, but it's SDD. Kò ń ṣe nǹkan tó dáa, kò ń ṣojú lásán. It's sexual desire disorder and it's a psychiatric condition tó jẹ́ wípé it's marked by a lack of desire for sexual activities. Bí wọ́n ṣe sọ nìyẹn pé it's a psychiatric condition marked by a lack of sexual desire for sexual activities, pé anything that has to do with okó àti òbò, o ò fẹ́ gbọ́. Tiẹ̀ ṣáà ní iṣẹ́, iṣẹ́, iṣẹ́. Mo dẹ̀ ti sọ fún ẹ pé the more you work, the more stress you have. The more stress you have, o máa ma the more tí ara ẹ máa rùn fún okó, the more tí ara ẹ máa ma tí òórùn okó máa rùn sí ẹ, the more ló máa accumulate stress, because gbogbo àwọn hormones tó yẹ kó wà triggered láti reduce stress ẹ, láti jẹ́ kó wà loved, kò lè wà triggered lára ẹ. Tẹ bá wo tí ìyá bá ń fún ọmọ lọ́mú, bó ṣe máa ń wojú ara wọn yẹn, wọ́n ń bond ni, because at that time oxytocin ó ń wà triggered tó bá ń bond, tó bá ń fọmọ wọn lọ́mú. So máa jẹ́ kí ìfẹ́ yẹn wà ń bẹ̀. The same ìfẹ́ yẹn náà ni tí ọkùnrin bá mu ọmú, tó ń jẹ́ kí ọkùnrin mu ọmú ẹ̀ dáadáa, kó fà á dáadáa. Mi ní kẹ́ máa fà á bí okùn olúkòso o, kẹ́ fà á dáadáa, kó mu ọmú. It that's nothing to do with pé bí a cancer, because might ní láti sọ pé ọmú mímu, ẹ jẹ́ ká kó teré kúrò. Breastfeeding náà ni ó máa prevent cancer, but ọmú mímu tọkùnrin ó máa trigger oxytocin ni, which is bond and love hormones, just like bó ṣe wà triggered lára òbí, lára ọmọdé sí ìyá ẹ̀. So just like ọmú mímu tó máa sá pé kí wọ́n má mu ọmú ẹ̀, mo mọ̀ pé àwọn ọkùnrin míì máa ń fa ọmú bí okùn olúkòso bọ̀. Ìyẹn kọ́ ni mi ní pé kí wọ́n fa ọmú bẹ́ẹ̀ bọ̀, kí wọ́n mu ọmú ẹ̀ dáadáa, kí wọ́n tẹ̀ dáadáa, kí wọ́n kọ́ fi kọ́ mu, kọ́ massage ẹ̀ dáadáa. Ó ní nǹkan tó ń ṣe lára ayé ẹ̀, lára ọkùnrin. So if you know you have, tó bá ti fall sínú category ẹ̀ tẹ́ pé o kì í ronú okó, o kì í ronú fantasy, tó bá ní pé kó dókò wá sá, o kì í béèrè okó, bọ́ bá fi ẹlẹ̀ wá sá, ara ẹ̀ ò kì í move, ara ẹ̀ ò kì í gbé fúkẹ́, bọ́ bá dún ẹ gan, wàá máa ní ó ní ẹ lára, ó dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ yẹn for good 6 months, tó dẹ̀ wà bẹ́ẹ̀, o ti ní sexual desire disorder. You need to see your therapist. You need to see your therapist or your psychotherapist, or you need a therapy. You need a psychotherapy, because o ò lè máa bá bẹ́ẹ̀ yẹn lọ.
Especially tíyàn bá ti dàgbà. Wọ́n tiẹ̀ tún sọ pé tíyàn bá ti ń dàgbà gan, pé èèyàn lè má wà bothered much, but tíyàn bá wà ní age kan tó bá ti ní problem yìí, kò mọ̀ pé real problem ló ní. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Mo sì máa ṣe, I'm still going to talk about orgasm disorder. Then gbogbo ẹ̀yin tí wọ́n máa ń dó tí abẹ́ máa ń ta yín, disorder kan náà ni pelvic disorder. Gbogbo ẹ̀ la ṣe máa sọ lórí ìkànnì yìí. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Àríra live ní weekend. Ẹ káàárọ̀.